Ní àwọn ẹgbẹ́ tí láwọn ó ṣe kó tó wá ṣe, ẹ ṣe individual fúnra ara yẹ fọ̀rọ̀ ẹgbẹ́ lẹ̀, ẹ ṣe personally yẹ fọ̀rọ̀ ẹgbẹ́ lẹ̀. Bánkẹ́ film yet queen, ẹ máa bọ̀. Gbogbo ẹ̀yà jẹ́nu fíìmù, àtúpọ̀ àwọn àjẹnu fíìmù náà ni. Gbogbo ẹ̀yìn tẹ̀ ń jalè nínú fíìmù, Baraka ọmọ àtànú fíìmù. Yẹ Mr. Latin tó jẹ́ president, wọ́n ti send 200,000, but wọ́n ti lò ó fétò, wọ́n ti wá sọ, wọ́n tún send 15,000 sí wọn lọ́sùn, ó kù 150 sí sílé. Ẹ̀yin ò lẹ́nu fíìmù ìlú lẹ́yìn fẹ́ filẹ̀. Àdùnní ṣe á fi ọ̀bẹ sí lọ́rùn ni? Má dá wọn lóhùn. Ọ̀rá ọ̀rá wa lọ́kọ́lá nìjẹ́ náà.